Ẹ káàárọ̀ ẹ̀yin èèyàn wa nílé. Orí ẹ̀rọ amóhùnmáwòrán ti Bakla TV Online Entertainment la wà. Orúkọ tèmi ni Bákàrè Ọlákìntọ́lá Àtòsí. A wà ní ìlú Oǹdó láti wá bèèrè lórí tàbí méjì nípa ọ̀rọ̀ iṣẹ́ ọwọ́. Bí iṣẹ́ ọwọ́ ṣe ran àwọn èèyàn sí, bó ṣe ran àwọn èèyàn lọ́wọ́ sí ní àwùjọ, àti wípé nínú iṣẹ́ ọwọ́ àti ká rán ọmọ nílé ìwé, èwo ló ṣe kókó jùlọ nínú rẹ̀. Ẹ máa bá wa ká lọ. Ẹ ṣé. Ẹ káàárọ̀ mọ́mì.
Ẹ káàárọ̀ dájú wa.
Ẹ jọ̀ọ́ mà, ṣé a lè mọ orúkọ yín mà?
Orúkọ mi ni Ẹbí Ìpàdé.
Ẹ jọ̀ọ́ mà, iṣẹ́ tí ẹ̀ ń ṣe yìí, báwo ni iṣẹ́ yẹn ṣe rí sí mà?
Ṣe rí iṣẹ́ wa yìí, ó jẹ́ iṣẹ́ kan tó yẹ pé a ṣe introduce sí Ondo town àti abala rẹ̀ ti lọ kọ́ iṣẹ́ yẹn. So ẹ tó bá dẹ̀ lè forí ti iṣẹ́ wa yẹn, ó jẹ́ iṣẹ́ kan tó lówó lọ́wọ́, tó dẹ̀ ní tó lẹ́yìn.
Ẹ ṣé mà, pàápàá jùlọ, kí lẹ lè rí sọ nípa ọ̀rọ̀ iṣẹ́ ọwọ́?
Ní àkọ́kọ́ náà, iṣẹ́ ọwọ́ dáa fún obìnrin, torí kò sí béèyàn ṣe lè, bó ṣe lè kàwé, bó ṣe lè ṣe, téèyàn ò bá níṣẹ́ ọwọ́, kò dáa. Ẹ wo àwọn tíṣà nígbà kan báyìí tó yẹ pé iṣẹ́ tíṣà nìkan náà dìlé tán fi sanwó oṣù wọn tí ò ṣiṣẹ́ ọwọ́ fún wọn. So ó dẹ̀ máa ń weak wọn, but báyìí gbogbo tíṣà báyìí wọ́n ti ń ṣe iṣẹ́ ọwọ́. Ẹlòmíì á ṣe tíṣà, so ẹlòmíì á kọ́ iṣẹ́ irú iṣẹ́ wa, so ẹlòmíì á ṣe
Ẹ ṣé mà, pàápàá jùlọ ẹ jọ̀ọ́, iṣẹ́ ọwọ́, báwo ló ṣe ran àwọn èèyàn sí, báwo ló ṣe ran àwọn èèyàn lọ́wọ́ sí ní àwùjọ wa mà?
Iṣẹ́ ọwọ́ ràn àwọn èèyàn lọ́wọ́ gan-an, ó dẹ̀ jẹ́ àǹfààní fún gbogbo èèyàn. Ó ràn àwọn èèyàn lọ́wọ́. Ẹni tó téèyàn bá rówó fi ṣe, tó bá dẹ̀ ní aláfẹ̀yìntì, so iṣẹ́ ọwọ́ ó ràn èèyàn lọ́wọ́ dáadáa.
Ẹ ṣé gan ni mà. Mọ́mì, nínú kí a rán ọmọ ní ilé ìwé àbí kó kọ́ṣẹ́ ọwọ́, èyí wo lẹ rò pé ó dáa jù nínú méjèèjì mà?
Ṣe nínú méjèèjì, kò sí eléyìí tí ò dáa ńbẹ̀. Ọmọ mi wà báyìí kò láǹfààní àti kàwé, so téèyàn bá dẹ̀ sọ pé kó máa rán lọ sí school, bí ìgbà téèyàn ń waste owó ni. So ní iṣẹ́ ọwọ́ kẹ̀, téèyàn bá dẹ̀ pray sí, téèyàn bá pray sí, ó lè jẹ́ pé iṣẹ́ ọwọ́ ló ṣe ọ̀nà ẹ̀ tá dẹ̀ fi lọ sílùú òyìnbó tá fi ṣe gbogbo ẹ̀. So ẹlòmíì school ṣọ̀nà ẹ̀, ẹlòmíì kẹ̀ iṣẹ́ ọwọ́ ṣọ̀nà ẹ̀. So méjèèjì, kò sí eléyìí tó bad ńbẹ̀.
Ẹ ṣé gan ni mà, ẹ jọ̀ọ́ mà, ṣé a lè mọ orúkọ yín nígbà kan sí mà?
Orúkọ mi ni Evelyn Fádèjì.
Ẹ ṣé mà, tá a bá wá ní nígbà mìíràn, tá a bá fẹ́ wá gba ohùn kékeré lẹ́nu yín, ẹ máa ṣe máa jẹ́ wa mà?
A máa jẹ́ yín dáadáa.
Ẹ̀yin èèyàn wa lílé lóko lọ́nà ọjà, Bakla TV Online Entertainment la wà. Orí ẹ̀rọ amóhùnmáwòrán tí ẹ ti lè rí ìròyìn tó ṣe kókó fún ìpolówó ọjà àti ohun tó ń ṣẹlẹ̀ ní àwùjọ wa. Láti ṣe polówó ọjà yín, ẹ kàn sí orí àwọn wẹ́bsáìtì wọ̀nyí: www.baklatvonlineentertainment.com. Ẹ dẹ̀ tún lè send email sí wa ní baklatv@gmail.com. Ẹ dẹ̀ tún lè rí wa náà ní Facebook, Bakla TV Online Entertainment. Ẹ dẹ̀ tún lè rí wa náà ní Twitter, kẹ́ tẹ̀lé wa, Bakla TV Online Entertainment. Ẹ tún lè rí wa ní YouTube láti wo àwọn fídíò àtàwọn interview lóríṣiríṣi tá a fi ṣe fáwọn èèyàn. Ẹ kàn Bakla TV Online Entertainment. Ẹ ṣé gan ni. Orí ẹ̀rọ amóhùnmáwòrán Bakla TV náà la ṣì wà. Ẹ máa bá wa ká lọ. Ẹ káàárọ̀ mọ́mì wa. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ mà, ṣé a lè mọ orúkọ yín mà?
Orúkọ mi ni Ìyáàfin Ọláìtàn Bákẹ́tì.
Ẹ jọ̀ọ́ mà, kàn ní ká béèrè ìbéèrè kan tàbí méjì nípa ọ̀rọ̀ iṣẹ́ ọwọ́ ni. Kí lẹ rí sọ nípa iṣẹ́ ọwọ́ gangan, pàápàá lórí iṣẹ́ báàgì tẹ́ ẹ̀ ń ṣe yìí, kí lẹ rí sọ nípa ẹ̀?
Àwọn tí mo lè sọ nípa ẹ̀ ni pé iṣẹ́ ọwọ́ dára gan ni. Irú iṣẹ́ báàgì tá a dẹ̀ ń ṣe, ó dáa, kò wọ́pọ̀ láwùjọ. Even though gan, àwọn ọ̀gá wa wọ́n fowó lọ sí Abá láti lọ kọ́ kó tó di pé wọ́n lè wá sí ìsàlẹ̀ yìí kán wá fi kọ́ wa. So ó jẹ́ iṣẹ́ tó dáa gan, iṣẹ́ ọwọ́ dára.
Ẹ jọ̀ọ́ mà, nínú iṣẹ́ ọwọ́, àwọn nǹkan wo ló bó ṣe ran àwọn èèyàn lọ́wọ́ sí ní àwùjọ wa? Báwo ló ṣe ran àwọn èèyàn lọ́wọ́ sí láwùjọ wa?
Ẹ ṣé, ṣe rí iṣẹ́ ọwọ́ bó ṣe ran àwọn èèyàn lọ́wọ́ sí láwùjọ wa ni pé kò tí iṣẹ́ bá ti wà, téèyàn bá dẹ̀ rówó fi ṣiṣẹ́ yẹn, èèyàn ò lè broke. Kò ní sí pé bóyá gọ́ọ̀mẹ̀ntì wọn ò tí ì sanwó fún wa, torí tá a bá ráwọn tíṣà ń sìn, a rí pé wọ́n ń sọ̀rọ̀ pé bóyá 3 months o, bóyá 4 months pé wọn ò tí ì rówó gbà. But tó bá jẹ́ pé èèyàn wà láyé ara ẹ̀, téèyàn ń ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ fún ẹ̀, kò ní sí wọ̀nyẹn. Little tó bá ń wọlé, èèyàn á máa rí ná. Eléyìí téèyàn bá fẹ́ save ńbẹ̀, èèyàn á save.
Ẹ jọ̀ọ́ mà, nínú ká rán ọmọ nílé ìwé àbí kí ọmọ kọ́ṣẹ́, èwo lẹ rò pé ó dáa jù nínú méjèèjì mà?
Ẹ ṣé, méjèèjì ló dáa, but nǹkan tí Nàìjíríà wa ń sọ nísìnyí, tí èèyàn bá rán ọmọ nílé ìwé yẹn ló ti dáa jù, torí pé àwọn ọmọ wa gan wọn ò fẹ́ kọ́ṣẹ́ mọ́. Tá bá wo àwọn iṣẹ́ tá à ń kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nísìnyí báyìí, bóyá bí àwọn tailor yẹn, tẹ bá dé bẹ̀, ẹ lè fi bẹ́ẹ̀ bọ́ ọmọṣẹ́ kan lọ mọ́, kò dàbí tayé àtijọ́ tó jẹ́ pé ọmọṣẹ́ pọ̀. Mi ò wá lè sọ bóyá irú iṣẹ́ wa yìí nísìnyí, táwọn èèyàn bá mọ̀ wá dáadáa tán, àwọn èèyàn tún lè máa wá, kán wá máa kọ́. So àwọn èèyàn, gbogbo èèyàn ló fẹ́ máa kàwé nísìnyí, kò sí èèyàn kan tó fẹ́ kọ́ṣẹ́.
Ẹ ṣé gan ni mà. Ẹ jọ̀ọ́ mà, kí ni àmọ̀ràn tẹ́ lè fún àwọn ọ̀dọ́ tó wà níta tó jẹ́ pé wọn ò ready àti kọ́ṣẹ́, wọn ò dẹ̀ ready àti lọ ilé ìwé? Kí ni àmọ̀ràn tẹ́ lè fún wọn mà?
Ah, àmọ̀ràn tí mo lè fún àwọn yẹn, mo lè sọ pé ọ̀rọ̀ àwọn yẹn kò need àmọ̀ràn bí kò ṣe pé kí àwọn òbí wọn kán wọnú àdúrà fún wọn. Because èèyàn tó bá wà tí ò fẹ́ kọ́ṣẹ́, tí ò dẹ̀ fẹ́ kàwé, ó túmọ̀ sí pé ó fẹ́ jalè nìyẹn. So reason nìyẹn táwọn armed robber dẹ̀ ṣe pọ̀ nígboro. Ẹni tí ò kọ́ṣẹ́, tí ò kàwé, nǹkan kan ló ní ṣáà máa ṣe tó máa fi jẹun. Báyìí tí gbogbo èèyàn ti lọ ibi iṣẹ́ ńsìn, wọ́n á máa sùn. Tó bá dalẹ́, wọ́n á gbébọn jáde, wọ́n á bẹ̀rẹ̀ sí ní disturb àwọn ẹni ẹlẹ́ni tó ti lọ ibi iṣẹ́ látàárọ̀. So ọmọ tó bá wà tí ò bá kọ́ṣẹ́, tí ò dẹ̀ kàwé, a nílò láti sọ fáwọn òbí ẹ̀ pé kán múra àdúrà sí irú ọmọ yẹn. Because àwọn àgbàlagbà náà ló máa ń pa lówe pé àti kékeré la ti ń pẹ̀ka ìrókò, tó bá dàgbà tán, apá ò ní ká. So ẹni ọmọ téèyàn bá ní tí ò fẹ́ kọ́ṣẹ́, tí ò dẹ̀ fẹ́ kàwé, ọ̀rọ̀ ẹ̀ nílò àdúrà ni.
Ẹ jọ̀ọ́ mà, irú báàgì tẹ́ ń ṣe yìí, tẹ́ bá parí ẹ̀, tẹ́ bá ṣe tán báyìí, bí èló ni ẹ lè máa tà fún àwọn èèyàn?
Irú eléyìí báyìí, tá bá parí ẹ̀, tá bá parí eléyìí tán, àá tà ní ₦700, 700.
Pé àti ọkùnrin àti obìnrin náà ló lè lo irú báàgì, àtọmọléèwé àtàgbà.
Ẹ àtọmọléèwé, anybody ló lè lò ó. Ṣe é gbé fọ́kùnrin wọn. Àwọn irú àwọn ọkùnrin tó máa ń lọ church sí, wọn á kó Bible wọn. Àwọn tó bá dẹ̀ lọ sí ọ́fíìsì náà, àwọn nǹkan bóyá equipment tó bá lò ní ọ́fíìsì, wọn á kó sínú ẹ̀, wọn á kó lọ. A dẹ̀ ń ṣe àwọn fashion bag náà. Irú àwọn fashion bag tó ń ta ń gbòòrò 3,000, 3,500, 4,000, gbogbo ẹ̀ là ń ṣe. A ní síbí báyìí, lára wọn ló wà ń ta yìí. A ní síbí báyìí náà. Irú àwọn eléyìí ń sìn báyìí. Àwọn eléyìí, àwọn 3,000, oní 2,500 wà o, oní 3,000 wà. Téèyàn bá wá bá wa, bí èèyàn bá ṣe fẹ́ sí, òun náà la ṣe máa ṣe fún wọn.
Ẹ ṣé gan ni mà. Ṣé tá bá pè yín lọ́jọ́ míì, ṣé máa jẹ́ wa mà, tí wọ́n pé kí ẹ lè sọ orúkọ yín fún wa nígbà kan sí?
Báyìí náà.
Ẹ ṣé gan ni mà, a dúpẹ́.